Ẹ̀yin èèyàn, ìròyìn gbòde kan, wọ́n ní wọ́n ti mú ọba ìlú Èsìẹ̀lẹ̀. Ẹ gbọ́, ṣé lóòótọ́ làwọn ọlọ́pàá ti mú bàbá yìí, àbí kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bíi kẹ́ ẹ wá gbọ́ òótọ́ ọ̀rọ̀ àti ṣàwọn ìwádìí kan lórí ọ̀rọ̀ yẹn. Ṣáwọn ọlọ́pàá mú bàbá yẹn, ìyẹn kábíyèsí yẹn, àbí wọn ò mú bàbá yẹn? Èmi ò gbé ẹ̀yin èèyàn wa débẹ̀. Now, ìmíì tó tún mẹ́ńbì, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n kéde wípé àwọn ìjọba ìbílẹ̀ bíi 10 kan nípínlẹ̀ Ọ̀yọ́, curfew látàgò 4 ọ̀sán títí di aago 8 àárọ̀ ọjọ́ kejì. Wọ́n wá láwọn ìjọba ìbílẹ̀ tá à ń sọ yìí, àwọn ìjọba ìbílẹ̀ tó pààlà pẹ̀lú national park nípínlẹ̀ Ọ̀yọ́. Kí ló fà á tíjọba fi sọ wípé curfew wà látàgò 4 ọ̀sán títí di aago 8 àárọ̀, ìyẹn 48 hours? Èní yìí ló bẹ̀rẹ̀ báyìí. Tó bá ti di aago 4 ní ọ̀sán yìí, yóò bẹ̀rẹ̀. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Ṣé operation àti gba àwọn ọmọ yìí ló fa curfew yìí ni, àbí kí ló ṣẹlẹ̀ gangan gan? Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bíi ká ṣàlàyé fẹ́yìn èèyàn wa. Olóyè Ìgbòho, wọ́n kán lugbó, wọ́n lọ sí national park pẹ̀lú àwọn team wọn. Kódà fídíò yẹn ti ń lọ káàkiri níbi tí wọ́n ti ń lo drone, tí wọ́n ti ń wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú igbó yẹn. Kí làwọn àlàyé tí ń bẹ nídìí ọ̀rọ̀ yìí gangan? Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí ká ṣàlàyé fẹ́yìn èèyàn wa ohun tó ń ṣẹlẹ̀ gangan, pàápàá jùlọ lórí àwọn èèyàn wa àti àwọn olùkọ́ wa tí wọ́n kó. Èní yìí ló pé 40 ọjọ́, 40 days, tí wọ́n ti kó àwọn ọmọ pínísín pínísín àtàwọn olùkọ́ wọn. Àgbúrò wọn, ipò tán wà kò yé wa. Ìyẹn náà ìkan. Ẹ̀yin èèyàn, Ẹ̀dá Oníyọ̀ nípínlẹ̀ Èkìtì, ìyẹn ní Ìleje Méje, ṣé ẹ mọ̀ wípé àwọn èèyàn tí wọ́n ti kó ní ṣọ́ọ̀ṣì CAC, ó mọ̀ ti lé lóṣù 2? Gómìnà ìpínlẹ̀ Èkìtì Oyèbánjí, ẹ ti dìbò tán, ẹ ti wọlé, àmọ́ tí ìráwọn èèyàn wọ̀nyí. Ìjọba Èkìtì ò kàn tí ẹ ṣe bí ìgbà tí nǹkan kan ṣẹlẹ̀ sáwọn èèyàn tí wọ́n kó ní Ẹ̀dá Oníyọ̀. Àwọn arúgbó ń bẹ́nu, àwọn ọmọ kéékèèké pínísín pínísín wọ́n ń bẹ́nu wọn náà. Èkìtì mọ̀ tún jọ mí lójú. Bóyá kákẹ́tẹ̀ sọ pé torí election tí wọ́n fẹ́ ṣe, wọ́n sà ń bo gbogbo kinní ìmọ́lẹ̀ bí ìgbà tí nǹkan kan ò ṣẹlẹ̀. Election sáà ti tán, ẹ ti wọlé, àwọn family ti dáwó dáwó, wọ́n ti kó gbogbo nǹkan lọ, wọn fi wọ́n lẹ̀. Ibo lọ̀rọ̀ yẹn dé dúró? Ìjọba gómìnà Oyèbánjí lẹ́kìtì, hey, àwọn èèyàn yín ń bẹ nú gbó lọ́dún àwọn ẹni bí ẹ gbégbèsè lórí ẹ o, ẹ sọ̀rọ̀ ló, kódà ẹ visit ìlú yẹn pé nǹkan kẹ́kẹ́ tí ẹ ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bíi kí n sáré ṣàlàyé àwọn nǹkan kan. Ah, ẹ̀rù ìlú yìí bà mí o. Àdúrà mi fún gbogbo ẹ̀yin èèyàn wa lágbolé Àràbà ń bì ní wípé ẹ ní kàgbákò ìlú yìí o. Ọmọ yín, ẹbí yín, ara yín, ẹ ní bó tilẹ̀ wò ó kéré mọ́ tó, ẹ ní kàgbákò nílùú yìí láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lágbolé wa ń bì Àràbà, ẹ káàbọ̀. Ẹ̀yin ojú tuntun náà tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, mo kí ẹ̀yin náà ó pé ẹ káàbọ̀ ságbolé wa. Ẹ já sáré ṣe léyìí lóní kánmọ́kánmọ́. Ọ̀rọ̀ àwọn èèyàn wa tí wọ́n gbé nílùú Ọ̀yọ́, ibẹ̀ náà la ṣì wà. Láàrin 24 hours tó kọjá yìí, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀, pàápàá jùlọ lórí àwọn èèyàn wa, àwọn olùkọ́ wa àtàwọn ọmọ kéékèèké tí wọ́n gbé. Àwọn èèyàn wọ̀nyí, wọ́n lé ní 40. Òní yìí sì ló pé 40 ọjọ́, 40 days, táwọn ẹni ibi tí wọ́n ti lọ kọlu ìlú yẹn, tí wọ́n kó àwọn ọmọ kéékèèké wọgbó. Promise lónìí, promise lọ́la là ń gbọ́. Ṣùgbọ́n àwọn ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ láàrin 24 hours? Ara àṣẹlẹ̀ tó kọ́kọ́ ṣẹlẹ̀ ni wípé ìròyìn gbòde kan wípé ọba oní Èsì Ẹ̀lẹ̀ tìlú Ìṣẹ̀lẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn níjọba ìbílẹ̀ Oríire local government, ìròyìn gbòde wípé wọ́n ti arrest kábíyèsí o, wípé kábíyèsí lẹ́jọ́ jẹ́, pé kábíyèsí náà mọ àwọn nǹkan kan, pé kódà àwọn tí wọ́n ń ṣèwádìí wípé wọ́n ní àwọn nǹkan kan wà tí kábíyèsí gbọ́dọ̀, tí wọ́n jẹ́ pé àwọn ni wọ́n ní ìdáhùn lọ́wọ́, tí wọ́n gbọ́dọ̀ wá sọ tí wọ́n mọ̀ lórí ẹ̀, pàápàá jùlọ lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé lórí ire níbi tí wọ́n ti kó àwọn ọmọléèwé àti olùkọ́ lọ. Ìròyìn yẹn ló gbòde kan látàná. Ṣùgbọ́n èmi wá jókòó, mò ń wòye.
Tẹ́ bá wo gbogbo àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa, kò tí ì sí kankan nù wọn tó gbé. Níta kan sáà ń rí ni wípé àwọn èèyàn ló kàn ń post ẹ̀ lórí social media. Ògbómọ̀ṣọ́ Focus TV, àwọn náà post ẹ̀, àtoríṣiríṣiríṣiríṣi àwọn èèyàn, gbogbo wọn ni wọ́n post ẹ̀. Èmi wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí mi pé ṣé tòótọ́ lọ̀rọ̀ yìí àbí tòótọ́ kọ́? Ibi ìwádìí tí mò ń ṣe ni mo ti kan ìwé ìròyìn kan nílùú yìí tó làmìlaka, tí wọ́n lọ báwọn náà ti ń gbọ́, tí wọ́n rí news yẹn pé ó ń káàkiri lórí ẹ̀rọ ayélujára, ni wọ́n bá tẹkọ̀ létí, ni wọ́n bá lọ sí ààfin Oníèsì Ẹlẹ̀, ni wọ́n bá lọ bá bàbá pé bàbá, báyìí báyìí la gbọ́ o. Wọ́n kàn ti ẹ̀rọ páwọn ò ní bá bàbá láàfin ni, pé ńgbà tí wọ́n sì débẹ̀, wọ́n ní wọ́n bá bàbá, bàbá, báyìí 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 la gbọ́ pé wọ́n náà ti arrest yín, pé ẹ mọ̀ nípa àṣẹlẹ̀ ìkọlù tí wọ́n ti jí àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ gbé.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Pé ẹpẹ́ ẹlẹ́jọ́ jẹ́ ni bàbá bá pariwo pé ẹ mọ̀ gbà mí. Bàbá bá sọ o, wọ́n ní báwọn náà ti ń rí nìyẹn o lórí ẹ̀rọ ayélujára, pé wọ́n sọ pé wọ́n ti gbé àwọn, pé kò sẹ́nibọ́dì tó wá gbé àwọn, pé kódà ó jẹ́ ìyàlẹ́nu fáwọn ńgbà táwọn náà rí ròyìn yẹn táwọn èèyàn ń gbé káàkiri lórí social media. Kódà àwọn tó sọ, wọ́n ní kì í ṣègbà àkọ́kọ́ rèé tí wọ́n ti ń gbé ròyìn yẹn, pé ẹnikẹ́ni ò pe àwọn o, ọlọ́pàá kankan ò wá gbé àwọn o, kò sí investigator kankan tó wá bá wọn o. Ìwé ìròyìn wo ló gbé? Iléeṣẹ́ ìròyìn BBC Television, àwọn ni wọ́n lọ. Wọ́n láwọn lọ sáàfin, báwọn ṣe gbọ́ pé a gbọ́dọ̀ gbọ́rú eléyìí, ká wá jókòó ká dákẹ́ ká mọ̀mọ́ tó ń ṣẹlẹ̀, ni wọ́n bá bí bàbá. Ní tí bàbá sọ nìyẹn. Bàbá wa pèdè kan wípé gbogbo àwọn ẹ̀dá tí wọ́n ń gbérú ìròyìn báyìí kiri, pé Ọlọ́run ó bá wọn ṣèdájọ́ wọn, pé àdàbí tó bá jẹ́ pé wọ́n wá gbé àwọn ló kù o. Kódà bàbá sọ pé báwọn BBC ṣe wá báwọn yìí, kò pẹ́ táwọn ṣèpàdé tán pẹ̀lú àwọn ṣàǹkóṣàǹkó ńlùlù lórí ìṣẹ̀lẹ̀ gbogbo tó ń ṣẹlẹ̀ yìí ni wọ́n wọlé, pé kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ o. Ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ bá wà lórí ire gangan, ẹ̀yin tẹ́ wà ní Èsì Ẹ̀lẹ̀, ẹ̀yin tẹ́ wà ní Yáwọ́ta, tí ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀ lágbègbè ibẹ̀ yẹn, tí ọ̀rọ̀ tá a sọ yìí tí ò bá rí bẹ́ẹ̀, ẹ lọ sábẹ́ abala àríwísí wa. Ntẹ́yìn náà bá mọ̀ nípa ọ̀rọ̀ yìí, ẹ máa fi èrò ọkàn yín, ẹ fi síbẹ̀. Bó bá sì jẹ́ wípé ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ náà ni, ẹ lọ síbi tí ẹ ti DM wa, direct message wa, kẹ àlàyé tẹ́ bá fẹ́ ṣe fún wa ńbẹ̀, kẹ ṣe sí wa ńbẹ̀. Bó bá jẹ́ pé ẹ fẹ́ pè wá náà ní WhatsApp number wa náà, ẹ lè kàn sí wa through ẹ̀. Now, ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kéde wípé ìgbélé ó wà bẹ̀rẹ̀ látòní lọ, èní tí ṣe ọjọ́ 24, láti aago 4 ìrọ̀lẹ́. Wọ́n ní ṣẹlẹ̀ ó wà títí di aago 8 àárọ̀. Wọ́n wá ní ṣẹlẹ̀ ìpele àkọ́kọ́ 48 hours ni, tó túmọ̀ sí wípé ọjọ́ Wednesday àtọjọ́ Thursday. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn ìjọba ìbílẹ̀ 10 tí ìṣẹ̀lẹ̀ yìí tó máa kàn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló bí eléyìí? Pẹ̀lú ìwòye wa, ohun tá a rí, tẹ́ ẹ̀ bá gbàgbé, níjẹta níléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n sọ wípé láìpẹ́ láì jìnnà pé àwọn ọmọléèwé yìí àtàwọn olùkọ́ wọn yìí, pé wọ́n ó gbà wọ́n jáde. Bẹ́ẹ̀ bá sì tún gbàgbé, ìròyìn kan ti kọ́kọ́ jáde kó tó di pé DIG sọ̀rọ̀ wípé wọ́n ti mọ exact location níbi táwọn èèyàn yìí wà. Now, bóyá torí àyàn àti gbà wọ́n jáde, bóyá wọ́n fẹ́ dojú kọra wọn ni, bóyá òun ló wá fa eléyìí tí wọ́n fi wò wípé òkè, ẹ̀yin aráàlú, ẹ fìdí mọ́lé yín, so that tó bá di wípé à ń dojú nǹkan kọra wa, kò ní lè kan aráàlú. Bóyá torí ẹ̀ ní wọ́n wá ẹ wá rí i pé àwọn ìjọba àbílẹ̀ tí wọ́n ní kí wọ́n fìdí mọ́lé láàrin aago 4 ìrọ̀lẹ́ yìí títí di aago 8 àárọ̀ ọjọ́ kejì, àwọn ìjọba ìbílẹ̀ tó jẹ́ ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú national park, tó jẹ́ pé wọ́n jẹ́ border local government sí national park, gbogbo ìjọba ìbílẹ̀ mẹ́wàá yìí ni wọ́n ní wọ́n fara kan national park, ibi tí wọ́n láwọn ẹni ibi tó kó àwọn èèyàn yìí wà, wọ́n fara kan. Àwọn ìjọba ìbílẹ̀ wo wá ni? Ẹ jẹ́ n sáré kà fún ẹ̀yin èèyàn wa lẹ́yọ kọ̀ọ̀kan àwọn ìjọba ìbílẹ̀ tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí yóò kàn ní. Kódà gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nípasẹ̀ ẹni tó jẹ́ secretary, ìyẹn akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, òun ló fi ọ̀rọ̀ yìí síta. Àwọn ìjọba ìbílẹ̀ tí wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún tí ó kàn, ibẹ̀ láti rí ìjọba ìbílẹ̀ Oríire local government, Òrèlópé local government, Ìrẹ́pọ̀, Saki West, Saki East, Àtisbo, Ìtẹ̀síwájú, Ìsẹ́yìn, Ọlọ́runṣògo àti Àtìbà local government. Wọ́n ní gbogbo àwọn ìjọba ìbílẹ̀ yìí ni wọ́n fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú national park. Ẹ̀yin èèyàn, bọ́kàtẹ̀ jẹ́ pé ìdí pàtó wọ́n kàn sọ pé torí ètò ààbò, ṣùgbọ́n bóyá operation, ṣùgbọ́n pẹ̀lú ìwòye tiwa làwa fi wò wípé ó dà wípé wọ́n fẹ́ ṣe àwọn ààyàn kan tó máa lágbára tí ó fẹ́ dàbí wípé à ń dojú kọra ẹni yóò wà ńbẹ̀. Ó dàbí pé ìdí tí wọ́n fi tètè kéde rèé pé kó nílé ó ṣe kíni, kó gbélé o láàrin aago 4 ọ̀sán ni o títí di àárọ̀ ọjọ́ kejì tí sago 8. Wọ́n ní ìpele àkọ́kọ́ yóò wáyé láàrin 48 hours, ìyẹn ni wípé ọjọ́ Wednesday and Thursday, lélẹ̀ tó túmọ̀ sí wípé ó ṣeé ṣe kó ṣètò tẹ̀síwájú, ṣùgbọ́n tí wọ́n bá kọ́kọ́ parí 48 hours yẹn ni ó determine bóyá wọ́n ó tún ṣe àwọn ọjọ́ míì sí àbí wọn ò ní ṣe àwọn ọjọ́ míì sí. Ṣùgbọ́n àdúrà wa sáà ni pé kí wọ́n sáà ráwọn èèyàn wọ̀nyí gbà, toró ti pé 40 ọjọ́ lónìí, 40 days ló pé lónìí. Àdúrà tiwa ni pé gbogbo ohun tí ó bá gbà, tí ó bá ná ìjọba, tó bá jẹ́ pé irú àyàn náà ni wọ́n ti tètè ń sà látijọ́ yìí, ó ṣeé ṣe káwọn èèyàn wọ̀nyí kí wọ́n ti jáde. Ṣùgbọ́n ẹ ṣáà jẹ́ á máa wo ohun tí ó ṣẹlẹ̀ kó tó di pé ọ̀sẹ̀ yìí yóò parí. Àdúrà wa tá à ń gbà lóru lọ́sàn-án àti ní kọ̀kọ̀ wa ni wípé Ọlọ́run yóò lo agbára rẹ̀ nínú àánú rẹ̀, yóò dáàbò bo àwọn èèyàn wọ̀nyí, wọ́n ó sì jáde. Ṣùgbọ́n bẹ́lẹ̀ yìí ti ń lọ lọ́wọ́ tí wọ́n ń kéde, òun náà la rí olóyè Sunday Igboho pẹ̀lú àwọn ikọ̀ wọn, wọ́n wọgbó national park lọ. Kódà fọ́nrán yẹn náà lẹ́rọ ráńwò yìí, fọ́nrán yẹn lẹ́rọ ráńwò. Tẹ́ ẹ̀ bá gbàgbé, olóyè tí wọ́n kọ́ ń pariwo tipẹ́tipẹ́ pé kí wọ́n fáwọn láàyè, pé gẹ́gẹ́ bí akọni àwọn náà nípa táwọn lè kó, àwọn mọ táwọn lè ṣe láti rí àwọn ọmọ wa kéékèèké yìí àtàwọn olùkọ́ wa yìí láti rí wọn gbà jáde. Bóyá àyàn yẹn náà ló wá bẹ̀rẹ̀ lánàá níbi tí a ti rí àwọn olóyè Ìgbòho Òòṣà àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ti ọlọ́pàá láti ọ́fíìsì IG tí wọ́n wà pẹ̀lú olóyè Ìgbòho àti àwọn ẹ̀ṣọ́ aláàbò irú ẹkùn àtolóyè Ìgbòho gangan fúnra wọn, gbogbo ni wọ́n jọ fọ́nrán yẹn lẹ̀ ń wò yẹn tí wọ́n jọ ń wọnú igbó. Kì í wá ṣe pé wọ́n wọnú igbó nìkan, ó tún wá ní àwọn drone kan tí wọ́n ń lò láti máa wo gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú igbó yẹn láti eget ipá táwọn náà sáà lè sà wọ́n ń sà. Ṣùgbọ́n ẹ jẹ́ á wo ohun tí ó ṣẹlẹ̀ láàrin òní sọ́la, ẹ jẹ́ á wo ohun tí ó ṣẹlẹ̀ títí tí ọ̀sẹ̀ yìí tí ó fi parí. Ṣùgbọ́n èmi mọ̀ pé nǹkan kan láìpẹ́ láì jìnnà yóò ṣẹlẹ̀. Ẹ má sì wá gbàgbé, oríṣiríṣi report ló ń jáde. Wọ́n mọ̀ pé táwọn ọmọ yìí tá a bá rí wọn gbà jáde tán, ẹ gbọ́ oríṣiríṣi àṣírí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yóò ṣe kíni, yóò jáde. Ara àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tẹ́ padà gbọ́, ẹ má gbàgbé pé wọ́n ti mú àwọn èèyàn mẹ́jọ kan tí wọ́n sọ wípé àwọn èèyàn wọ̀nyí àwọn gangan ní informant. Ṣẹ́ ìgbàgbé ìyẹn yìí kan? Ẹ má gbàgbé, àwọn márùn-ún ni wọ́n kọ́kọ́ mú, later ni wọ́n tún arrest àwọn èèyàn kan kó tó wá di wípé ọ̀rọ̀ ẹni tí wọ́n sọ wípé òun gangan ni ring leader tó jẹ́ adarí àwọn ẹni ibi tó wá ṣiṣẹ́ burúkú yìí, wípé agbègbè Oríire yìí náà ti bí ibẹ̀ ló dàgbà sí, Kó tó di pé lọ jẹ́ àwọn ẹgbẹ́ ànsárù burúkú tí wọ́n ń ta ẹ̀jẹ̀ àwọn èèyàn sílẹ̀ káàkiri. Ṣùgbọ́n èmi mọ̀, tọ́lọ́run bá ti ṣe tán, tá a bá ti rí àwọn èèyàn wọ̀nyí gbà, ẹ gbọ́ dẹ́ndé ọ̀rọ̀, àṣírí ọ̀pọ̀lọpọ̀ ó tù ú. Gbogbo àwọn nǹkan tí wọ́n sì ń bò báyìí tá àti ìfẹ́ pé ẹ ṣàṣìjà parí ní tá à ń ṣe náà, ẹ wàá gbọ́ pápánbarì lórí ẹ̀. Ṣùgbọ́n mi tá a sáà mọ̀ ní wípé bí kú ilé ò bá pani, tòde ò lè pani. Now, ọ̀rọ̀ Ẹ̀dá Oníyọ̀ nípínlẹ̀ Èkìtì, gómìnà Oyèbánjí, ẹ ti dìbò àbí ẹ ti wọlé second tenure, ẹ kú oríire. Ṣùgbọ́n àwọn èèyàn yín tẹ̀ ń ṣèjọba lé lórí tí wọ́n ti kó lóṣù 2 ti lé, ó ti lé lóṣù 2, gómìnà Oyèbánjí, ṣé bí ngbà tó kàn tí ẹ̀ ṣẹlẹ̀, bó kàn tí ẹ̀ tẹ́ẹ̀kì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní 14 days, 13 days kó tó di pé bàbá lọ bẹ oríire wò, gómìnà Ọ̀yọ́ sáà lọ, àmà kan tí ẹ̀ gbọ́ pé yín mọ̀ lọ́sẹ̀dá Oníyọ̀ rárá. Ṣé àwọn tí wọ́n jí gbé, ṣé wọ́n yìí ṣe èèyàn ni? Lábẹ́ yín mọ̀ ní lójú yín níbi tẹ́ ẹ̀ ti ń ṣe ìjọba mọ̀nàmọ́ ti kó àwọn ọmọ ìlú yín, àwọn tẹ́ ẹ̀ ń ṣe ìjọba lé lórí mọ̀ ni wọ́n mọ̀ kó lọ yìí, tíjọba ò lè sọ nǹkan kan, because èmi ò gbọ́ nǹkan kan látẹnu ìjọba ìpínlẹ̀ Èkìtì o. The only report tá a gbọ́ òun làwọn protest tó ń wáyé àti akitiyan táwọn aráàlú, àwọn ẹbí ará tí wọ́n ti sà láti gba àwọn èèyàn wọ̀nyí kalẹ̀. Ara ń tá a gbọ́ ni wípé àwọn ẹbí àwọn èèyàn wọ́n ti dá 10.5 million. Gbogbo àwọn nǹkan tí wọ́n ní kí wọ́n rà, ráìsì, oúnjẹ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ni wọ́n rà tí wọ́n kó lọ sípínlẹ̀ Kogi lọ bá àwọn ẹni ibi nínú igbó tí wọ́n wà. Lẹ́yìn ìgbà tí wọ́n gbowó, tí wọ́n gba gbogbo nǹkan lóríṣiríṣiríṣiríṣi tí wọ́n kó lọ tán, ni wọ́n bá nírọ́ àwọn òfin wọn lẹ̀, owó sì kú 50 million táwọn fẹ́ gbà. Láti ijọ́ ìmọ̀ làwọn èèyàn wọ̀nyí ti wà ń bẹ̀. Àwọn arúgbó mọ̀ ń bẹ́nu àwọn èèyàn wọ̀nyí, àwọn ọmọ kéékèèké náà bíi tàwọn tán kó lórí ire yìí náà ń bẹ láàrin wọn. Ìjọba Èkìtì, ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀. Ẹ já bẹ̀rù Ọlọ́run. Ẹ já mọ̀ pé gbogbo tá a bá ń ṣe láyé yìí, gbogbo ẹ̀ ó padà dópin lọ́jọ́ kan. Ẹ ṣe jẹ́ á ṣe dáadáa. Àwọn èèyàn wọ̀nyí wà nù gbó. Èmi ò kàn tí ẹ̀ gbọ́ nǹkan kan lẹ́kìtì, mo rò pé wọ́n ti fi wọ́n lẹ̀ ni, ṣùgbọ́n message tí mò ń gbà lójoojúmọ́ pé àwọn èèyàn wọ̀nyí wọ́n mọ̀ sí wà ń bi tí wọ́n wà látijọ́ yìí. Eléyìí ó burú jáì. Gómìnà Oyèbánjí, ẹ tètè gbégbèsè kíákíá báyìí, ẹ tètè gbégbèsè. Àwọn èèyàn wọ̀nyí ti pẹ́ jù nù gbó, wọ́n lẹ́bí, wọ́n lára. Bàbá àwọn èèyàn kan ni wọ́n gbé yìí, ìyá àwọn èèyàn kan ni wọ́n gbé yìí, ọmọ àwọn èèyàn kan ni wọ́n kó wọgbó látijọ́ yìí, tá a dẹ̀ mọ bí wọ́n ṣe ń jẹ, tá a mọ pò tí wọ́n wà. More than 2 months. Ìjọba Èkìtì, ẹ jọ̀ọ́, ẹ tètè gbégbèsè. Tí yín kàn tiẹ̀ ti pẹ́ jù, torí ire nìkan là kàn ń tẹnumọ́ látijọ́ ẹ̀ là ń gbọ́, táwọn kan tiẹ̀ mọ̀ páwọn èèyàn sì ń bẹ nínú igbó tí wọ́n ti kó lẹ́kìtì ní Ẹ̀dá Oníyọ̀ ní Iléjeméje local government látijọ́ yìí. Ibi tí wọ́n ti kó èèyàn ní headquarter Ìleje Méje. Mo rántí ìgbà tá a ṣètò yẹn ń gbà yẹn, táwọn kan ní náà Ìleje Méje kọ́ ní headquarter, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí ó ti padà yé wọn. Ìleje Méje headquarter, kò sí police station ńbẹ̀. Ìjọba Èkìtì, mo lérò pé sòtá ń ṣe yìí, lẹ́yìn eléyìí ìjọba ó gbégbèsè. Ẹ já wo ohun tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ètò tá à ń ṣe yìí. Ẹ já wo ohun tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ tètè gbégbèsè o. Àwọn èèyàn tẹ́ ẹ lẹ́yìn ṣèjọba lé lórí náà ni wọ́n ń kó lábẹ́ yín yìí o, tẹ́ ẹ tí ì gbégbèsè lórí ẹ o. Ẹ̀yin èèyàn, àwọn nǹkan tí mo sì rí for now rèé tí mo ní ká sáré fi tó ẹ̀yin èèyàn wa létí, kí àwọn nǹkan tó ń lọ láàrin ìgboro kó lè yí ẹ̀yin èèyàn, kẹ́ má máa wò pé àkàntì ẹ̀wọ̀n kókó báyìí, àmọ́ kókó báyìí. Kókó bẹ̀ ni wípé ìjọba wọ́n ti kọ́fì nípínlẹ̀ Ọ̀yọ́. Olóyè Ìgbòho ti gbìyànjú. Kódà iléeṣẹ́ ọlọ́pàá gan náà tó sọ̀rọ̀ wípé gbogbo pé wọ́n fà wọ́n fi helicopter kó àwọn èèyàn kúrò, wọ́n ti kó wọn lọ Sókótó, wọ́n ti ṣe kíní kan. Wọ́n ní irọ́ ni. Iléeṣẹ́ ọlọ́pàá ti sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n ní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, irọ́ ni.